Kò sì ní ṣe nǹkan tá a fẹ́, kò ní dé ipò tó jẹ́ pé a fẹ́ kó dé ipò wípé yóò bẹ̀rẹ̀ sí í so, á bẹ̀rẹ̀ sí í ká èso lórí ẹ̀. Nǹkan tó jẹ́ èròǹgbà wa nìyẹn tá a bá gbin irúgbìn, àbí? Jésù wá ń sọ fún wa pé ojú tó yẹ ká máa fi wo ọ̀rọ̀ Ọlọ́run náà nìyẹn, wípé tí a bá ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, bá a ṣe ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí ní ìsìn, ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé Ọlọ́run ń gbin irúgbìn.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a yìn yín lógo. A gbórúkọ yín ga nítorí ìfẹ́ yín tí ó pọ̀ nínú ayé wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ àti àánú tí ẹ fún wa. A dúpẹ́ nítorí àǹfààní tí ẹ fi hàn wá láti lè jẹ́ onígbàgbọ́ àti láti lè jẹ́ ọmọ yín, láti lè ṣe alábàápàdé ọ̀rọ̀ yín náà pẹ̀lú, láti lè kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ yín, láti lè jẹ́ kí ìgbàgbọ́ wa kí ó rinlẹ̀ sí, kí ó gbilẹ̀ sí. Olúwa, gbàdúrà pé ọ̀rọ̀ tá a gbọ́ wákàtí ọ̀wọ̀ yìí, ẹ lè ràn wá lọ́wọ́ láti lè jẹ́ kí ọ̀rọ̀ náà kí ó ṣe àǹfààní fún ayé wa. Olúwa, gbàdúrà pé kí ọ̀rọ̀ náà kó jẹ́ ìmúṣẹ ìlérí yín nínú ayé wa, kó fún wa ní okun láti rìn nípa ọ̀rọ̀ yín àti nípa ọ̀nà yín. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín. Àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ n béèrè ìbéèrè kan lọ́wọ́ wa. Tí Ọlọ́run bá fẹ́ ṣe nǹkan kan pàtó, tọ́lọ́run bá fẹ́ ṣe nǹkan, ohunkóhun tọ́lọ́run bá fẹ́ ṣe, kí lẹ rò pé Ọlọ́run máa ń fi ń ṣe? Kí lọ́nà tọ́lọ́run máa ń gbà láti ṣe? Mi ò láǹfààní láti gbọ́ yín, ó ṣe ní láàánú pé mi ò láǹfààní láti gbọ́ yín. Ṣùgbọ́n ẹ jẹ́ n sọ fún wa wípé ohunkóhun tá a bá fẹ́ mọ̀ nípa Ọlọ́run, ara ọ̀nà tí ọ̀kan nínú ọ̀nà téèyàn fi lè ṣàgbéyẹ̀wò pé mo fẹ́ mọ̀ nǹkan kan pàtó nípa Ọlọ́run, ó ní ká lọ sí ìbẹ̀rẹ̀, ìbẹ̀rẹ̀ Genesis. Nínú Genesis orí kìíní, a rí bí Ọlọ́run bó ṣe máa ń sọ nǹkan tó bá fẹ́ rí, bọ́lọ́run sì ṣe ń ṣe nǹkan tó ń ṣe nìyẹn. Irú ìbéèrè, ìdáhùn sí ìbéèrè tí mo béèrè lọ́wọ́ yín nìyẹn, wípé nǹkan tọ́lọ́run bá fẹ́ rí, Ọlọ́run á kọ́kọ́ sọ. Ẹ jẹ́ á lọ síbẹ̀, á padà sí Mátíù orí 13 tá a wà o, á padà síbẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ á kọ́kọ́ lọ sí Genesis, Genesis orí kìíní, Genesis orí kìíní. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní ẹsẹ̀ kẹta. Ó ní Ọlọ́run sì wí pé kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà. Nǹkan tí mo fẹ́ tẹnu mọ́ ńbẹ̀ ni pé Ọlọ́run wí, Ọlọ́run wí. Ní ẹsẹ̀ kẹrin, ó ní Ọlọ́run rí ìmọ́lẹ̀ náà. Ẹsẹ̀ kẹta ní Ọlọ́run wí. Ẹsẹ̀ kẹrin ní Ọlọ́run rí. Ìyẹn ni pé ohunkóhun tí Ọlọ́run bá fẹ́ rí kó ṣẹlẹ̀, kó wá sáyé, kó ṣe, Ọlọ́run á sọ. Nítorí náà, nípa ọ̀rọ̀ rẹ̀, bí sọ pé nípa ọ̀rọ̀ náà ni a dá ohun gbogbo. Nípa ọ̀rọ̀ rẹ̀ ló fi ń ṣe nǹkan tó bá fẹ́ ṣe. A sọ jáde ni, bágbára Ọlọ́run bó ṣe rí nìyẹn. Kì í ṣẹ̀ṣẹ̀ yìí nìkan o. Tẹ́ ẹ bá tún wo, ẹ jẹ́ á tún wo ẹsẹ̀ kẹfà. Ó ní Ọlọ́run wí pé kí òfurufú kí ó wà ní agbede méjì omi, kí ó sì ya omi kúrò lára omi. A ó rí i pé lẹ́yìn tó sọ nǹkan yẹn, Ọlọ́run wí pé lẹ́yìn ìgbà tó sọ nǹkan yẹn, kí ló ṣẹlẹ̀? Nǹkan yẹn ṣẹlẹ̀. Nǹkan tọ́lọ́run sọ jáde ó ṣẹlẹ̀. Nítorí náà, ìdí ẹ̀ jẹ́ kí n lọ́nu eléyìí ni pé mo fẹ́ kó jẹ́ wípé ojú yìí la fi máa wo ọ̀rọ̀ Ọlọ́run. Torí tá a bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ọlọ́run nípa ọ̀rọ̀ rẹ̀, ìyẹn ni wípé a fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ọlọ́run láti ṣe nǹkan tó fẹ́ ṣe nínú ayé wa nìyẹn. Torí ọ̀nà tó ń fi máa ń ṣe nǹkan tó bá fẹ́ ṣe nìyẹn, ọ̀nà tó yàn nìyẹn láti máa ṣe, èèyàn tó fi hàn wá nínú ọ̀rọ̀ rẹ̀. A sọ pé gbogbo ẹ̀ nìyẹn, ṣùgbọ́n èyí tó fi hàn wá nínú ọ̀rọ̀ rẹ̀, ọ̀nà tí ó gbà láti máa ṣe nìyẹn nípa ọ̀rọ̀ rẹ̀ ni. Nítorí náà, ọ̀rọ̀ yẹn sì lélẹ̀, Jésù wa ń sọ fún wa wípé Ọ̀rọ̀ yẹn gbọ́dọ̀ so èso kó tó di wípé ìfẹ́ Ọlọ́run tó sọ ọ̀rọ̀ náà ó lè wá sí ìmúṣẹ. Wípé ọ̀rọ̀ yẹn gbọ́dọ̀ so èso. Gbogbo wa la sì mọ̀ wípé èso ò kì í dédé so. Èèyàn ó gbin èso. Nígbà tẹ́ bá gbin èso, tẹ́ bá gbin irúgbìn jàre, èèyàn ó gbin irúgbìn. Nígbà tẹ́ bá gbin irúgbìn, irúgbìn yẹn gbọ́dọ̀ wà lórí ilẹ̀ tó dáa. Bá a ṣe mọ̀ pé ilẹ̀ dára, òun ni wípé irúgbìn yẹn ó yọ jáde, ó bẹ̀rẹ̀ sí í dàgbà sókè, ó sì dàgbà dàgbà débi wípé ó dàgbà dé ipò wípé yóò máa so. Ìyẹn ló ń jẹ́ pé àjẹpé ilẹ̀ yẹn dáa nìyẹn. Ṣe ìpínlẹ̀ tí ò bá dáa, kò ń ṣe pé nǹkan ò ní hù ńbẹ̀ náà, nǹkan lè hù ńbẹ̀, ṣùgbọ́n kò ní tọ́jọ́, kò sì ní àṣẹ nǹkan tá a fẹ́, kò ní dé ipò tó jẹ́ pé a fẹ́ kó dé ipò wípé yóò bẹ̀rẹ̀ sí í so, á bẹ̀rẹ̀ sí í ká èso lórí ẹ̀. Nǹkan tó jẹ́ èròǹgbà wa nìyẹn tá a bá gbin irúgbìn, àbí? Jésù wá ń sọ fún wa pé ojú tó yẹ ká máa fi wo ọ̀rọ̀ Ọlọ́run náà nìyẹn, wípé tí a bá ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, bá a ṣe ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí ní ìsìn, ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé Ọlọ́run ń gbin irúgbìn, ó ń gbìn sí ọwa lọ́kàn ni. Àwa láwàá sọ wípé ọkàn tèmi ò kì í ṣe èyí tó wà lẹ́bàá ọ̀nà. Ṣe ìpè lánàá sọ nípa ọkàn tó wà lẹ́bàá ọ̀nà? Àìsọ pé ọkàn tó wà lẹ́bàá ọ̀nà ni èyí tó yẹ pé ọ̀rọ̀ yẹn kàn ń wọ etí ẹ̀ ní ọ̀tọ̀ níbi tọ́kàn ẹ̀ wà. Nínú èdè Gẹ̀ẹ́sì náà ni pé ó ti wà distracted. Irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ò lè ṣàǹfààní fẹ́ni tó bá gbọ́, tó yẹ pé nínú ìjọ ló ti ń gbọ́, ó ń fà àkóso ni. Nítorí wípé kí ọ̀rọ̀ yẹn tó lè ṣàǹfààní fún ọ̀rọ̀ yẹn ò gbọ́dọ̀ bọ́ sẹ́bàá ọ̀nà. Torí tó bá bọ́ sẹ́bàá ọ̀nà, ẹ̀yẹ ojú ọ̀run ó ṣàjẹ́. Ìyẹn ni pé gbogbo àwọn nǹkan tó jẹ́ pé ó ń gba ọkàn wa kọjá, àwọn nǹkan tí à ń fi ọkàn wa rò, àwọn ni ó ṣàpèjúwe ẹyẹ ojú ọ̀run yẹn, torí pé àwọn ló ń gbabẹ̀ kọjá, àtẹranko ìgbẹ́, àtẹyẹ ojú ọ̀run. Kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Tí wọ́n bá ti rí wọ́n ṣe kí ni? Wọ́n ṣàjẹ́. Àwọn nǹkan tó jẹ́ wípé à ń jẹ́ kí ọkàn wa ó lọ síbẹ̀ ní àkókò tá à ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, àkókò tá à ń ka ọ̀rọ̀ Ọlọ́run, àkókò tá a ní àǹfààní láti bá ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run nípa ọ̀rọ̀ rẹ̀, àwọn nǹkan yẹn ló ń fi hàn wípé lóòótọ́ à ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run o, ṣùgbọ́n ẹ̀bá ọ̀nà lọ̀rọ̀ yẹn ń bọ́ sí. A sì rí i pé ní òwe tí Jésù Kristi pa, òwe afúrúgbìn yìí, ẹ̀bá ọ̀nà, ilẹ̀ tó wà lẹ́bàá ọ̀nà kò ń ṣe ilẹ̀ tó so èso. Nítorí náà, ẹ jẹ́ á padà síwèé Matthew orí 13 yẹn. Ìwé Matthew orí 13, ká wá lọ ka ẹsẹ̀ ìkarùn-ún báyìí, torí a ti ṣàlàyé ẹsẹ̀ kẹrin lánàá. Ẹ jẹ́ á lọ wo ẹsẹ̀ ìkarùn-ún. Ẹsẹ̀ ìkarùn-ún, ó ní díẹ̀ bọ́ sí ilẹ̀ àpáta. Ilẹ̀ ní lóòótọ́, ṣùgbọ́n ilẹ̀ yẹn ò jìn, àpáta wà ń bẹ̀. Mọ̀rú àwọn ilẹ̀ báyẹn tó bá ti lọ sóko rí, tó yẹ pé tẹ́ ẹ bá sọ ọkọ́ lù báyìí, gbọ̀ngàn ni yóò dùn, nítorí pé àpáta ló wà ń bẹ̀. Erùpẹ̀ díẹ̀ kan borí ẹ̀ ni, erùpẹ̀ díẹ̀ ló bò láṣìírí, àpáta ni. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ pọ̀ tó jẹ́ pé lóòótọ́ tẹ́ bá wò wọ́n, ẹ lè rò pé àwọn eléyìí fẹ́ràn ọ̀rọ̀ Ọlọ́run lóòótọ́, ṣùgbọ́n kò jinlẹ̀, kò jinlẹ̀, àpáta ni. Ẹ jẹ́ á wo nǹkan tó ṣẹlẹ̀, ẹ wò dáadáa. Ó ní pé díẹ̀ bọ́ sórí ilẹ̀ àpáta níbi tí kò sí erùpẹ̀ púpọ̀, wọ́n sì sọ jáde lọ́gán nítorí tí wọn kò ní ìjìnlẹ̀. Ẹ rí i pé nígbà tí irúgbìn yẹn tó dé orí ilẹ̀ àpáta yẹn, kò ń ṣe pé irúgbìn yẹn kàn kú dànù rárá. Ó ní kó sọ jáde torí pé erùpẹ̀ díẹ̀ wà ń bẹ̀, ó sọ jáde. Nígbà ó sọ jáde, kí ló ṣẹlẹ̀? Ó gbẹ dànù, nítorí pé kò ṣe kí ni o, kò ní ìjìnlẹ̀, kò ní jìnlẹ̀. Jésù sọ fún wa pé ilẹ̀ ò ní ọkàn ènìyàn. Ẹlòmíràn sọ pé ọkàn tèmi ò ní sàpáta, Ọlọ́run ti bá mi yọ, ó ti bá mi yọ òkúta tó wà lọ́kàn mi, ó ti sọkàn mi dọ́kàn ẹran. Àbẹ́ bẹ́ẹ̀ lórí, èmi náà fẹ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú yín pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ yẹn. Nítorí náà mo kí yín kú oríire. Ẹ jẹ́ á wá lọ wo ọkàn tí Jésù pè ní ọkàn àpáta, nǹkan tó fà á tó fi jọ́kàn àpáta ní ìsìn nínú àlàyé ìtumọ̀ òwe yẹn tí Jésù Kristi ṣe fáwọn ọmọ ẹ̀yìn. Ẹ jẹ́ lọ wo ẹsẹ̀ 20, ìyẹn ni ẹsẹ̀ 20 nínú orí kan náà, ẹsẹ̀ 20. Ẹ wo nǹkan tí Jésù sọ. Jésù sọ wípé ẹni tí ó gba irúgbìn lórí àpáta, òun ni ó gbọ́ ọ̀rọ̀ náà tí ó sì fi ayọ̀ gbà á kánkán, ṣùgbọ́n kò ní gbòǹgbò nínú ara rẹ̀, ó sì pẹ́ díẹ̀ Lé àkókò kan, nígbà tí wàhálà tàbí inúnibíni sì dìde nítorí ọ̀rọ̀ náà, lójú kan náà a kọsẹ̀. Kí ni díẹ̀ tó fi kọsẹ̀? Bíbélì sọ pé kò ní gbòǹgbò nínú ara rẹ̀. Ìyẹn nípa ọ̀kan ọ̀rọ̀ yẹn ò rinlẹ̀ nínú ẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tí ẹ̀ pé tá a bá ń gbàdúrà máa ń sọ pé kí Ọlọ́run kí ó rinlẹ̀, kí ó gbilẹ̀ nínú ayé wa. À ń sọ pé kí Ọlọ́run kí ó ní gbòǹgbò nínú ayé wa, kó ní gbòǹgbò nínú ọkàn wa. Ìyẹn ni pé ọ̀rọ̀ náà fẹsẹ̀ rinlẹ̀, ó yé wa, a sì tẹ̀síwájú nínú ẹ̀. Torí pé téèyàn bá gbin nǹkan, kí gbòǹgbò tó jáde, ó máa ń lo àkókò díẹ̀ kó tó jáde. Mo rántí nígbà tí mo wà ní kékeré tí wọ́n ń kọ́ mi, mo kéré gidi gan, tó yẹ pé mo kọ́ ń wò bí wọ́n ṣe máa ń gbin àgbàdo. Àwọn òbí mi sọ fún mi pé tí n bá gbin àgbàdo ní ọjọ́ 5, níbi ọjọ́ 5, àgbàdo yẹn màá rí i pé ó bẹ̀rẹ̀ sí dàgbàsókè. Nítorí náà inú mi ti dùn bí mo ṣe gbin àgbàdo yẹn pé nígbà tó bá máa dọjọ́ 5 báyìí pé yóò ti yọ. Ṣùgbọ́n ọkàn mi ò kúrò ńbẹ̀, ojú mi ò kúrò ńbẹ̀. Nígbà dọjọ́ kejì mo lọ bẹ̀, mo lọ wò pé só ti jáde, mi ò rí kí nǹkan kan jáde. Nígbà tó dọjọ́ kẹta mo lọ bẹ̀, mo wò pé só ti jáde nǹkan kan. Nígbà tó di bí ọjọ́ kẹrin, mo láti gbẹ́ kinní yẹn. Ọkàn mi ò lè dúró tí ìtọ́rọ ọmọdé ni mí, ọkàn mi ò lè dúró tí ọjọ́ 5 ó fi pé. Mo láti lọ wo kinní yẹn, mo wá wú jáde. Mo wá rí i pé àwọn gbòǹgbò díẹ̀díẹ̀ tó máa kọ́kọ́ fi jẹ́ kó fẹsẹ̀ múlẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí í jáde. Ṣùgbọ́n torí pé mi ò ní sùúrù, mo lọ wú jáde. Ọjọ́ karùn-ún pé mi ò rí nǹkan kan torí pé mo ti wú jáde lọ́jọ́ kẹrin. Nítorí náà nǹkan tí mò ń bá wa sọ ni pé ó máa ń nílò àkókò téèyàn ó fi ara rẹ̀ jìn fún ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run dáadáa kí ẹ̀kọ́ yẹn ó lè yé èèyàn. Ìgbà yẹn ló ṣe kí ni o, ló ní gbòǹgbò. Ẹni tọ́rọ̀ yẹn ò bá yé kò ní gbòǹgbò nínú ẹ̀. Ẹlòmíín wà tó jẹ́ pé nǹkan tí ó jẹ́ tó bá tiẹ̀ sálábàápàdé ọ̀rọ̀ Ọlọ́run tó yè koro, ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó yè koro, nǹkan tí ọkọ sọ ni pé, ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o pé mo ti sálábàápàdé lérú nǹkan báyìí mo ti ń wà, ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àmì òróró yan yín ò ní dẹ́kun, ah, more anointing sir, ah, ẹ ṣeun. Ṣe nígbà tí ẹni yẹn ò bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní ọ̀sẹ̀ kìíní, ọ̀sẹ̀ kejì, ọ̀sẹ̀ kẹta, nígbà tó bá yá, fídíò míì ni ó máa lọ wò lórí ayélujára, àwọn fídíò tí ò fọgbọ́n yọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni ó máa lọ. Tó bá ti rí ẹ̀kọ́ wa báyìí, ẹ̀kọ́ kan náà tó jẹ́ pé òun ló kọ́kọ́ jẹ́ kí inú ẹ̀ dùn, ló mú ayọ̀ wá sọ́kàn rẹ̀, kò wá ní nítumọ̀ sí mọ́. Wọ́n á wò pé eléyìí báíbù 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 ní gbogbo ìgbà, séèyàn wà ní ṣe nǹkan míì mọ́ ni. Tó bá ti gbọ́ bóyá bí introduction ẹ̀ báyìí, ibi tá a ti máa ń kọrin ká tó kọ oore ọ̀fẹ́ sá, tó bá ti gbọ́ yẹn báyìí, á kàn tẹ̀síwájú ni. Tó bá ti gbọ́ 1-2 minutes, á ṣe ẹ̀yàn kan wà báyẹn tó yẹ pé ẹni yẹn ní ìgbà tí a máa ń gbogbo ìgbà tá à ń ṣe ẹ̀kọ́, ẹni yẹn máa ń wá gbogbo Facebook, ó máa wá comment, ó máa sọ pé, "Ah ah, this is a good teaching, this is a serious teaching, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run," a ṣe gbogbo ẹ̀. So ẹni yẹn bá darapọ̀ mọ́ ẹ̀kọ́ tá a máa ń ṣe ní discipleship class. So nígbà tó yá, mo kàn sáré pé nígbà tó bá yá, a kọ́kọ́ pẹ́ kó tó dé, kò ní tètè wá. Nígbà tó yá ni ó máa di pé ó pa ọ̀sẹ̀ kan jẹ, ó lè pọ̀ ọ̀sẹ̀ kan jẹ, bóyá ó wà sí ọ̀sẹ̀ kejì. Nígbà tó bá yá, á pọ̀ ọ̀sẹ̀ bíi 3 jẹ, ọ̀sẹ̀ bíi 4 jẹ ni ò ní wá. Nígbà tó yá, ah, mo wá kàn sí ẹni yẹn torí ẹni tí mo mọ̀ ni. Mo wá kàn sí wọn ká àmà rí ẹni kó wá ṣe ẹ̀kọ́ Bíbélì mọ̀. Ó wá ń sọ pé, ah, mo busy ní iṣẹ́ tẹ́lẹ̀ níjọ́ mẹ́ta yìí, mo tiẹ̀ máa ń busy. Ó sọ nǹkan tó ń ṣe lọ́wọ́, mo sì mọ̀ nípa nǹkan tó ń ṣe lọ́wọ́, ṣùgbọ́n nǹkan yẹn ò di lọ́wọ́. Ìmọ̀ pé nǹkan yẹn ò di lọ́wọ́, àwa wí lásán ni. Nígbà tó parí nǹkan tó ń ṣe lọ́wọ́ yẹn ni ò bá padà wá mọ́. So ọ̀rọ̀ kan náà tó ti fi ayọ̀ gbà kò tẹ̀síwájú nínú ẹ̀. So nǹkan tí Ọlọ́run retí ó ní pé tá a bá gba ọ̀rọ̀ rẹ̀, a ó rí i pé a ó sàbà lórí ọ̀rọ̀ yẹn bí ìgbà tí adìẹ bá sàbà lé ẹyin. A ó jẹ́ kí ọ̀rọ̀ yẹn pẹ̀lú sùúrù, a ó ṣàṣàrò lórí ẹ̀, a ó máa gbọ́ lóòrèkóòrè. Ẹ̀kọ́ mi wà tó pé èèyàn tó tún gbọ́, èèyàn tó tún gbọ́ tún gbọ́. Mo rántí pé ẹnìkan ní bí ọ̀sẹ̀ tó kọjá yìí, ó wá gbọ́ ẹ̀kọ́ kan tá a ṣe ní bí ọdún kan sẹ́yìn. Ó ní wípé òun kàn rántí ẹ̀kọ́ yẹn ni, lẹ̀mí Ọlọ́run sọ pé kóun tó wá tún ẹ̀kọ́ yẹn gbọ́. Ó wá wá ẹ̀kọ́ yẹn kàn lórí YouTube wa, ó wá lọ gbọ́ ẹ̀kọ́ yẹn. Ó wá ní pé ẹ̀hẹ́n, wípé ní ìsìn ó ti wá yé mi ìdí ẹ̀tọ́ Ọlọ́run tó fẹ́ kí n tún tún ẹ̀kọ́ yẹn gbọ́. Bí èèyàn ṣe ń dàgbà náà ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. A gbọ́ ẹ̀kọ́, a tún tún gbọ́, a tún lọ ka Bíbélì ẹ̀, gbogbo bí ẹsẹ̀ Bíbélì tí a tọ́ka sí, a tún lọ tún yà ṣe àyẹ̀wò rẹ̀. Bí ọ̀rọ̀ yẹn ṣe ń ní gbòǹgbò nìyẹn, pẹ̀lú sùúrù lèyẹn fi ń tẹ̀síwájú.
Nínú ọ̀rọ̀ Ọlọ́run, nǹkan tó máa ń jẹ́ kéèyàn dàgbà nínú ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Nítorí náà, ẹ wo ẹni yìí, tá bá wo ìwé Matthew yẹn, ìwé Matthew orí 13 ẹsẹ̀ 20 yẹn, ó ní wípé ẹni tí ó gba irúgbìn lórí àpáta, ó ní ó gbọ́ ọ̀rọ̀ náà, ó sì fi ayọ̀ gbà á kánkán. Yẹn ni kó ó fa ayọ̀ gbà á, síbẹ̀ kò so èso. Ó fa ayọ̀ gbà á o, inú ẹ̀ dùn nígbà tó gbọ́ ọ̀rọ̀ yẹn pé ah ah, sound teaching, ẹ̀kọ́ tó yè koro, ṣùgbọ́n ibẹ̀ ló parí sí, kò tẹ̀síwájú ní ọ̀rọ̀ náà. Nítorí náà, tó bá dọ̀la, a ó tún tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Mo sọ̀rọ̀ kan, mo sọ pọ́jọ́ 4 la fi ṣe ọ̀rọ̀ nípa òwe afúrúgbìn. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button, kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.